Glory be to God on high.
Bí ènìyàn bá rí ojú rere tí a ń béèrè lónìí,
If you find the kind of favor we are asking for today,
òun ni wọ́n ń pè ní ìbùkún Olúwa ló múni là láìsí làálàá.
is the blessing of God that makes one to be rich.
Àdúrà táwọn máa gbà ní òní ni wípé, jẹ́ kí n rírú ìbùkún bẹ́ẹ̀
And our prayer today is, let me find this kind of blessing
tí yóò mú làálàá àti ìpọ́njú mi kúrò, tí èrè yóò wọnú ayé mi.
that will take away my troubles and sorrows, and the gain will come into my life.
Ṣùgbọ́n ò lè gbàdúrà yìí láì gbàgbọ́.
But you can't do this prayer without faith.
Agbára ìgbàgbọ́ yìí, ó ní agbára rẹ láti wọ inú ògo Ọlọ́run.
This power of faith is your power to go into the glory of God.
God is not a God of emotions and sentiments.
Ọlọ́run ò ń ṣe Ọlọ́run ẹkún àbí pé.
Báwo ni inú rẹ ṣe rí?
What is the nature of your mind?
Kí ni èrò rẹ nínú Ọlọ́run?
What are your thoughts in God?
Ta ni ìwọ gbàgbọ́?
Who do you believe in?
Ta ni Ọlọ́run rẹ?
Who is your God?
Oore ọ̀fẹ́ wo lo ní nínú rẹ̀?
What grace do you have in Him?
Ẹ rántí wípé
Remember that
oore ọ̀fẹ́ yìí la fi gbà ọ́ là.
you were saved by this grace, not the work of your hand.
Kì í ṣe iṣẹ́ rẹ. Bá mi sọ pé iṣẹ́ rẹ kò tó.
Your work is not enough.
Kò gbọ́ dáadáa.
Your work is not enough.
Sọ ní ìgbà kẹta pé kì í ṣe iṣẹ́ ọwọ́ rẹ ló lè mú òfin rẹ̀ ṣẹ.
Your work is not enough. It's not the work of your hand that can fulfill His law.
Bí ìtara rẹ kò láàárẹ̀, bómijé rẹ ń ṣàn títí, wọn kò tó fún ètùtù.
If your zeal has no rest, even your weep they are not enough for sacrifice.
Pé ohun tó require láyé rẹ, ó ní ìgbàgbọ́ láti jogún oore ọ̀fẹ́.
What you require in your life is faith to enjoy the grace.
Bí méjèèjì yóò bá papọ̀, ò lè wọnú òdodo Ọlọ́run.
And if these two don't come together, you can't go into the righteousness of God.
Ṣùgbọ́n lónìí, wàá wọ̀ ọ́.
But today, you will enter into it.
Sọ pé wàá wọ̀ ọ́ dandan.
You will enter it by force.
Sọ fún mi pé bó o fẹ́ bó o kọ̀,
Whether you like it or not,
wàá gba èrè oore ọ̀fẹ́.
you will receive the gain of grace.
Mo fẹ́ kí àdúrà wa kó ní ipá.
I want our prayer to have an impact.
Mo fẹ́ kó tinú ọkàn gba agbára Ọlọ́run.
I want you to receive power from your mind.
Mo fẹ́ kó ní ohun tó ṣẹlẹ̀ ní inú rẹ bó ti ń gbàdúrà.
I want something to happen in your mind as you pray.
Ó ní bó sì ti ń gbàdúrà,
And as he was praying,
ìró ń sàn ní ara rẹ̀ bí ìró ẹ̀jẹ̀.
the sweat was like blood.
Kì í ṣe fẹ̀yìn gá wọn gbẹ̀wé ṣeré.
Not ordinary prayer.
Iye ọkàn tó wọnú ìjọ yìí wá láti máa gbàdúrà,
The number of souls that come in here to pray, the power will descend on you.
agbára yóò bà lé ọ. Ó ní ìjọba Ọlọ́run kì í ṣe nípa ọ̀rọ̀,
He said the kingdom of God is not by words, but by power.
bí kò ṣe nípa agbára. Sọ fún mi pé gba agbára.
Receive power.
Ọwọ́ tó fi sọ yẹn dẹ̀ púpọ̀.
Receive power.
Ọmọ wa kan ó win ní ẹnìkan ní world heavyweight fight.
One of our children won one of his world heavyweight boxing fights.
Mo rò pé Ogun State ní ìlú àwọn bàbá ẹ̀.
He's from Ogun State.
Joshua abájọ bó bá jẹ́ Joshua jẹ́ pé agbára wà fún un.
If it's Joshua, then there's power for him.
Bí ẹ bá rí kàǹkà ẹ̀
If you see his size and how he stretches his hand,
àti bó ṣe gbọ́wọ́, èèyàn ò lè jiyàn wípé yóò borí.
you wouldn't argue that he will succeed.
Bàbá wa yẹn sọ pé giant kan wà nínú rẹ̀
The man said there's a giant in you that you are not aware of, that you must know today.
Tó mọ̀. tó lè gbọ́dọ̀ mọ̀ lónìí. Nítorí òkè tó wà níwájú rẹ̀ gbọ́dọ̀ bọ́ lulẹ̀.
Because the mountain before you must be subdued today.
Ọ̀rọ̀ tí mo ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí,
This word I'm talking about
ó ní àwọn ọmọ ẹ̀yìn tó ń bá alàgbà Mósè rìn
is what the disciples of Moses
tó ní ẹ̀yin lẹ ní ilẹ̀ yẹn.
that said, "You are the owners of that land."
Wọ́n ò ṣiṣẹ́ lórí ilẹ̀ náà.
They didn't work on the land.
Ẹlòmíràn ló ní.
It belongs to another,
Ẹlòmíràn ló gba ibẹ̀.
and another took it over.
Agbára tí wàá gbà lónìí ni mo ń sọ yìí.
I'm talking about the power you will receive today.
Exodus 23:20.
Exodus 23, verse 20.
Kí ẹ lè mọ kí la pè ní oore ọ̀fẹ́.
So that you can know what we call
Kíyèsí.
Èmi rán áńgẹ́lì kan síwájú rẹ láti pa ọ́ mọ́ ní ọ̀nà àti láti mú ọ dé ibi tí mo ti pèsè sílẹ̀.
grace.
Ẹ dúró bẹ́ẹ̀. You are not just going where you are going.
O ò lọ síbi tó ń lọ lásán.
Áńgẹ́lì kan ti wà nílẹ̀
An angel has been prepared from the Lord.
láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Iye ẹni tó lóore ọ̀fẹ́ láti wà nínú ìwé ìjọ yìí, tó wà nínú àdúrà ọ̀sán yìí, Olúwa ti pèsè ibi tó ń lọ.
Those who have names in the membership of this church, and you are into this afternoon's prayer. God has prepared the place that you are going, and you will get there.
Ó sọ fún pé wàá débẹ̀.
Pèsè
God that prepared
wípé ayé rẹ gbọ́dọ̀ yí padà sí rere.
that your life must turn around for good.
Alàgbà Najim, nígbà tí mo ń ka testimony lónìí, ó ní ìmàle ní òun.
Our brother Nojim, when I was giving testimony, he said he is a Muslim
Ó ní ìyàwó òun ló sọ pé kó òun wá síbí, pé òun á bọ́lọ́run pàdé.
and his wife brought him here that he will meet the Lord here.
Ó ní between the time tó sọ àtìgbà tó ń wá ń wá, tóun náà wá ń gbàdúrà tí wọ́n ń gbà, ó ní Ọlọ́run dẹ̀ turn ayé òun around.
And between the time and he has been coming and he has been praying, that the Lord has turned his life around.
Ọlọ́run ti pèsè ibi sílẹ̀ pé tó bá débẹ̀, ìyanu kan yóò bẹ̀rẹ̀ nínú ayé rẹ̀.
God has prepared here for him that a miracle will begin in his life.
Ẹlòmíràn dẹ̀ ti wà níbí ní 40 ọdún ó lé, kò sì tí ì rí ìyanu kan.
And many have been here for 40 years plus. They have not seen a miracle.
Ṣùgbọ́n tólúwa ń wí lónìí ni wípé àsìkò rẹ tó,
But what the Lord is saying today, it's your time.
ọjọ́ rẹ wọlé, ìgbà rẹ dé.
Your day has come in. Your time has come.
Ohun tí màá fẹ́ kó fi sọ́kàn bá ti ń gbàdúrà yìí.
What I want you to bear in mind as we pray,
The greatest part that you have to talk to God is faith.
ìgbàgbọ́ ni a nílò láti lè bá Ọlọ́run sọ̀rọ̀.
Bí o bá gbàgbọ́ dé level yẹn.
If you believe to that level,
Ẹ bá mi wo Rome
let's look at the book of Romans chapter 4,
chapter 4, bẹ̀rẹ̀ láti verse 17.
verse 17.
Ọ̀rọ̀ ojúrere àti oore ọ̀fẹ́ òní mo ń sọ.
Gẹ́gẹ́ bí a ti kọ́ pé, mo ti fi ọ́ ṣe bàbá orílẹ̀-èdè púpọ̀ níwájú ẹni tí òun gbàgbọ́, Ọlọ́run tìkára rẹ̀, tí ó sọ òkú di ààyè, tí ó sì pe ohun ọ̀nì tí kò sí bí ẹni pé wọ́n ti
Bí a ti kọ́ pé, mo fi ọ́ ṣe bàbá orílẹ̀-èdè púpọ̀ níwájú ẹni tó ń gbàgbọ́, Ọlọ́run tìkára rẹ̀, tó sọ òkú di ààyè, Ó pe ohun tí kò sí bí ẹni pé wọ́n ti wà. Ó pe ohun tí kò sí bí ẹni pé wọ́n ti wà. Ó pe ohun tí kò sí bí ẹni pé wọ́n ti wà nítorí wọ́n ti wà nínú rẹ̀.
Because they have existed in him.
The creation account tí a ń kà nínú Bible wípé Ọlọ́run sì dá ìmọ́lẹ̀, Ọlọ́run sì dá tibí, Ọlọ́run dá gbogbo ẹ̀ láàrin ọjọ́ 6.
That that God created light and created that within 6 days.
The narration in chapter 1 of Genesis is purely conceptual.
Gbogbo nǹkan tí à ń kà ní Genesis orí kìíní à kàn ń rò lọ́kàn ni.
It did not become material until chapter 2.
Kí ó ṣẹ̀ wá ń di ohun tí a rí dé ìgbà tí a dé apá kejì.
And each day tí wọ́n sọ could even be a millennium.
And for every day mentioned, ó lè jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Now, Ọlọ́run ti mọ bó ṣe máa rí.
God knows how it will be.
Just like the architect will draw the diagram.
Gẹ́gẹ́ bí àwọn tó ń yàwòrán lé ṣe máa ń yà.
Tó jẹ́ pé tó bá ti bèrè lọ́wọ́ ẹ̀ báwo lẹ ṣe fẹ́ kọ́lé yín,
Once they ask you how you want to build your house,
á convert ẹ̀ sí picture tó jẹ́ pé wọ́n máa ṣiṣẹ́ lé lórí.
he will now convert it to pictures they can work on.
Kí ló ń tí mo ń wí?
What am I saying?
Ọlọ́run ti mọ òpin ọ̀rọ̀ ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀.
God has known the end from the beginning.
Ó ní bí architect tó bá ń kọ́lé fún
That is when an architect is building for you
tí ó tó bá tó ń ṣiṣẹ́ ilé àbí kó wá jẹ́ ilé ara rẹ̀.
and is working on the building. Or if it's his own house,
Bàbá mi kan wà níbí, bàbá Oyenuga.
There is our father here, Baba Oyenuga.
Nígbà tó ń kọ́ ilé ara rẹ̀,
When he was building his own house, he had something in mind.
ó ní ohun tó fi sọ́kàn. Táwọn tó ṣiṣẹ́ ẹ̀ bá ṣe ohun tó yàtọ̀, àní no, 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 eléyìí ò lè dúró.
When the builders do something else, Ó tí ó tí ó tí eléyìí omi ò gbà.
Ohun tí èmi á rò pé eléyìí ti dáa tó, pé ah, nǹkan ló dáa tó báyìí, á ní rárá, ẹ gbọ́dọ̀ ṣe báyìí.
What we will think is good enough, that this thing is beautiful, he will say no. You must do it like this.
Ẹ change angle ẹ̀.
You must change this.
Ẹ change block ẹ̀.
You must do that.
Ó dàbí ohun tí a gbìyànjú láti ṣe síwájú ilé. Mo ń fọgbọ́n sọ.
Like Like what we try to do
Àwọn tó bá wa ṣiṣẹ́ iwájú ilé yẹn ẹ̀ ṣiṣẹ́ dáadáa.
That those who did it, you did not do it well.
Mo ń sọ fún yín ni wọ́n ń ṣiṣẹ́ bẹ́ẹ̀.
I'm telling you, you did not do it well.
Fún Ọlọ́run ẹ̀ lè ṣerú iṣẹ́ bẹ́ẹ̀.
For God, you cannot do that.
Kẹ́ẹ̀dẹ̀ sọ pé àti ṣe é tán.
And say we are finished.
Ẹ̀ tí ì ṣohunkóhun.
You have not done anything.
Ẹ padà kẹ́ lọ ṣe.
Go back and do it.
Ọ̀rọ̀ tí mo ń sọ ni wípé bàbá wa yìí, tí ó bá rí i pé kò bọ́ sí ohun tí ó wà lọ́kàn òun,
What I was saying is, this our father, if it does not align with what is in his mind, he will amend it.
a sì ṣe àtúnṣe. Òní Psalm 139 sọ.
That's what Psalm 139 says.
Ó ní nígbà tí mo ń ṣètò rẹ ní ìsàlẹ̀ ayé, nínú òkùnkùn, ní àràbarà, mo ti mọ ohun tó wà lára rẹ tí kò pé.
He said, when I was planning for you in the dark, in different ways, I know what is in and I adjust it every Your creator
Ojoojúmọ́ ni mo ń tún un ṣe. Ẹlẹ́dàá rẹ nìyẹn, agbára rẹ nìyẹn. Lórúkọ Jésù, ohun tí kò pé lára rẹ, Ọlọ́run yóò ṣe àtúnṣe rẹ̀.
Jesus. Amen.
Ó ń pe ohun tí kò sí bí ẹni pé ó ti wà.
He calls what does not as if it exists.
Ẹnìkan dẹ̀ ló fẹ́ wọ̀ ní aṣọ ògo yẹn.
And he wants to wear somebody that cloth of glory.
Òun lọ̀rọ̀ tí mo ń wí fún ọ lónìí.
That is what I'm telling you
Tí o bá rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run,
If you find favor with God,
Àwọn ọmọ Jacob pọ̀.
The children of Jacob were many, and he owns all of them.
Òun ló dẹ̀ ní gbogbo wọn. Ṣùgbọ́n wá wo ẹnìkan láàrin wọn.
But he looked at all of them and wore him a garment of glory and put it on him, not knowing that he was only prophesying.
Ó dáṣọ àràbarà. Ó gbé sí lọ́rùn. Kò mọ̀ wípé ìṣípayá lòun sọ. Aṣọ òdòdó ló gbé wọ̀ ọ́.
He wore him a garment of color.
Ó ń bọ̀ wá wọṣọ ọba.
He's coming to be where
Gbogbo aṣọ tí Ọlọ́run gbé wọ̀ ní ìbẹ̀rẹ̀ yìí yóò di aṣọ ògo.
All these garments will become garments of glory.
When you found favour with the Lord,
Nígbà tí a bá rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run,
you are no longer just an ordinary person.
a kì í ṣe ènìyàn lásán mọ́.
Ó yàtọ̀ sí gbogbo ènìyàn.
You are different from other people.
So o lè sọ pé wọ́n fún wọn lómi kí wọ́n fún ẹ lómi.
You can't say what others get, you must get.
Wọ́n fún ẹ lóúnjẹ kí wọ́n fún ẹ lóúnjẹ.
That what others eat, you must eat.
Wàá gba àárín aginjù ìdánwò kọjá.
You will go through the wilderness of trouble.
Wàá gba àárín ìṣòro kọjá.
You will go through tribulation.
Á dàbí pé ò tiẹ̀ ní bàbá.
It will seem as if you have that you have no mother, that you are alone in your But what came from heaven, what I have written is written.
Á dàbí pé ò níyàá. Á dàbí pé ó ń dá ayé rìn. Ṣùgbọ́n ọ̀rọ̀ jáde láti ọ̀run. Ohun tí mo ti kọ́, mo ti kọ́ ọ́ náà. Ohun tó Olúwa kọ nípa rẹ pé wàá ṣe rere.
What the Lord has written about you that
Lórúkọ Jésù, ayé kò ní gbà ní ọwọ́ rẹ.
the world will not change it.
Bá mi kà á díẹ̀ sí i.
Nígbà tí ìrètí kò sí.
Nígbà tí ìrètí kò sí.
Ẹni tí ó gbàgbọ́ ní ìrètí.
Dúró bẹ́ẹ̀. Hoping in a hopeless situation.
Kẹ́ a máa nírètí níbi tí kò sí ìrètí.
That's not an easy thing to do.
Kò ń ṣe ohun tó rọrùn láti ṣe.
For every carnally constructed mind.
Fún gbogbo ọkàn tí a dá.
Ní ti ara.
Of the flesh.
Tí wọ́n bá sọ pé ọjọ́ ọ̀la yóò dára.
When they say tomorrow will be good
Ó dẹ̀ wà lórí àkéte àìsàn ní hospital.
and you are sick in a hospital bed, you will wonder how.
Á dà pé báwo ni yóò ṣe rí bẹ́ẹ̀. Ìrètí kò sí.
There is no hope For Abraham.
Fún Abraham. Kò sí.
There was none for Sarah.
Fún Sarah. Ní point yẹn, gbogbo ohun tí à ń pè ní ìrètí pé a lè bímọ,
At that point, all hopes of having a child, they were old.
wọ́n ti darúgbó. Mo ti sọ níbí rí.
I've said it here.
If Sarah had reached menopause,
Ká ní Sarah ti
has gotten to womenopause.
Abraham ti dé ohun tí ọkùnrin ń pè ní menopause.
So àwọn méjèèjì wọn à ní ìrètí mọ́.
So the two of them had no hope.
Ṣùgbọ́n wọ́n gbé ọ̀rọ̀ kan jáde.
But they brought out a word.
Ẹni tó gbàgbọ́, ó ní ìrètí.
He that believes has hope.
Sọ fẹ́ni pé ṣó gbàgbọ́?
Do you believe?
Bá mi béèrè dáadáa.
Do you believe?
Béèrè nígbà kẹta.
Do you believe?
Ó dáadáa lóhùn.
Now answer.
Wọ́n á béèrè pé ṣó wá ní ìrètí?
Do you have hope?
Orúkọ àǹtí mi àti ẹ̀ máa jẹ́ Ìrètí.
My auntie's name is Hope.
You must
Sọ nítorí ó wà.
Circumstance.
Onígbàgbọ́ òun ló kọ́ tó wà nípa.
A believer is under grace.
Nípa oore ọ̀fẹ́ ló fi wà.
Sọ fún pé you are not under circumstance.
O ò sí lábẹ́ iṣẹ́.
You are under grace.
O wà lábẹ́ oore ọ̀fẹ́.
You are a separate personality.
Ẹni ọ̀tọ̀ ni ọ́.
Your value proposition is not carnal.
Ohun tí o ní wò kì í ṣe ohun tí ayé yìí.
It is divine.
Ó wá láti ọ̀run.
It is spiritual.
Ó wá jẹ́ ti ẹ̀mí.
Pé tó o bá ti gbàgbọ́, tí ìrètí ràn ọ́ lọ́wọ́, wàá débi ògo rẹ.
Once you believe and help, hope help you get to your place of glory.
Ẹni tó gbàgbọ́ yìí, òun nìkan ló lè ṣe é.
That one you believe in is the only one that can do it.
Ọba ò lè ṣe é.
The king cannot do it.
Ìjòyè ò lè ṣe é.
The chief cannot do it.
Wòlíì ò lè ṣe é.
Prophet cannot do it.
Alágbára ayé kan kò lè ṣe é.
Powerful one in the world cannot do it.
Àwọn awo ò lè ṣe é.
The cult cannot do it.
Àwọn ìmùlẹ̀ kò lè ṣe é. Ẹgbẹ́ oṣó ò lè ṣe é.
Confraternity cannot do it. The wizards cannot do it.
Ẹgbẹ́ àjẹ́ ò lè ṣe é.
Witches cannot do it.
Jésù Kristi.
Jesus Christ.
Ẹ pè é, jẹ́ kó gbọ́.
Jesus Christ.
Ẹ pariwo rẹ̀ dáadáa.
Jesus Christ is the only one that can do it.
Òun nìkan ló lè ṣe é.
Agbára ayé kan kò lè ṣe.
Kò má sẹ́ni tó lè gbà ọ́ là.
Agbára Ọlọ́run nìkan mà ní.
Orin yẹn ní ta lalábàárò rẹ̀?
That song says, "Who is your
Ọmọ alábàárò rẹ o, ọmọ ènìyàn, ọmọ ènìyàn, ọmọ ènìyàn. Ah, ìkọminú kan kò sí tọ̀ Jésù rẹ lọ. Agbára rẹ̀ nìkan ló lè gbà ọ́ nínú ewu. Agbára ayé kan kò lè ṣe é rárá rárá. Kò má sẹ́ni tó lè gbà ọ́ là. Ó dájú o, agbára Ọlọ́run nìkan mà ní.
Ẹ̀yin Olúwa lógo.
Exodus yẹn, bá mi wò ó díẹ̀ sí i.
Exodus.
Kíyèsí ara lọ́dọ̀ rẹ̀.
Kíyèsára lọ́dọ̀ áńgẹ́lì.
Kí o sì gba ohùn rẹ̀ gbọ́.
Gba ohùn rẹ̀ gbọ́.
Má ṣe bí i nínú.
Now, this is where our relationship matters.
Ibí yìí ni ìbáṣepọ̀ wa ti ṣe pàtàkì.
Ẹlòmíràn, áńgẹ́lì ìmọ́lẹ̀ rẹ̀ dé ọ̀dọ̀ rẹ̀.
Some, the angel that will help them came to them.
Ọjọ́ yẹn lọ́wọ́ bínú ré kọjá.
That was the day they got angry beyond normal.
Pé òní la máa ná tán bí owó.
Oh, we'll get to the end of it today.
By that, ó ti pàdánù oore Ọlọ́run.
By that, they've lost the goodness of God.
Ọlọ́run tó fẹ́ fún wọn ní oore ọ̀fẹ́.
God that wants to give you grace.
Ó ní áńgẹ́lì Olúwa yí àwọn tí ó bẹ̀rù rẹ̀ ká.
He said, the angel of the Lord surround those who said, try it.
Ó ní tọ́ ọ wò. Lórí pé rere
And you will see that the Lord is good.
Jọ̀ọ́, má kọsẹ̀ lára rẹ̀.
Please don't stumble on him and don't make him angry.
Má mú bínú. Áńgẹ́lì ayọ̀ rẹ ni.
The angel of your joy is your angel of life.
Áńgẹ́lì ìmọ́lẹ̀ rẹ ni. Áńgẹ́lì agbára rẹ ni.
Is the angel of your power.
Áńgẹ́lì òdodo rẹ ni.
Is the angel of your righteousness.
Áńgẹ́lì ìṣẹ́gun rẹ ni.
Is the angel of your victory.
Kò sẹ́nikẹ́ni wá tí Ọlọ́run wá sáyé tí áńgẹ́lì Ọlọ́run ò tẹ̀lé wá.
There is nobody God has sent to the world that the angel did not follow into the world.
Ṣùgbọ́n nígbà tó bá bí nínú, á kàn withdraw ni.
But when you annoy him, he will just withdraw from you.
So nígbà tí ọ̀tá bá dé láti gbọ́ ọ lójú tó gbọ́ ọ létí,
And when the enemy comes to attack you, he will just be looking.
á máa wòran. Àfi tí o bá tù ú nínú.
Except if you appease him.
Mo máa ń sọ, Ọlọ́run kì í crash wọ ayé ènìyàn.
God does not crash into someone's life.
Ẹ̀mí Mímọ́ kò ní fagbára wọnú ayé rẹ.
The Holy Spirit will not come to your life by force.
Ohun tó máa gbọ́ ni pé àlejò kan máa ń kànkùn.
There is a visitor knocking.
Èé wọlé.
Accept him in.
Bó o bá gbà mí, mi ò lè wọlé ẹ.
If you don't accept me, I can't come into your house.
Tí mo bá rọ́ wọlé rẹ, ajẹ́ kó lè ní mí.
If I rush into your house, then I'm a thief or a robber.
Àti ọlọ́ṣà. Àwọn ló ń fi agídí wọlé onílé.
They are the ones that enter by force
Tí a gbé bọ́dá ní pé bo ni wàá gbé gbà.
and say, "How will you do it?"
Mo ń sọ láti palẹ̀ ọkàn wa mọ́.
I'm saying it to prepare our mind.
Áńgẹ́lì tọ́lọ́run rán sí ọ.
The angel that the Lord has sent to you is ready to help you.
Nígbà tó pinnu láti ṣe ọ́ lóore. Má bì nínú.
Don't annoy him.
Má bì nínú.
Don't annoy him.
Má bì nínú.
Don't annoy him.
Ní ọ̀pọ̀ ìgbà, òun lẹni tá a rán sí ọ, ó lè kéré sí ọ.
Many times that the one that has been sent to you may be smaller to you.
Ó lè má jọ ẹ́ lójú.
You may not appreciate it.
Ó lè máa wò ó wípé èwo leléyìí gan tá a dẹ̀ ń sọ̀rọ̀.
You may imagine that who is this one?
Námánì ará Síríà.
Naaman the Syrian appreciates what I'm saying.
Ó mọ orí ohun tí mo ń sọ yìí. Gbogbo agbára ló ti lò láti mú ẹ̀tẹ̀ kúrò.
He has used all powers to remove his leprosy.
Ẹ̀tẹ̀ ò kúrò.
The leprosy did not go.
Wọ́n lọ lé olóògùn.
They went to the herbalist.
Wọ́n lọ lé aláwo.
They went to the
Àwọn pàápàá ìmùlẹ̀ tó lágbára.
even the cults.
Ṣùgbọ́n wọn yọ nínú ẹ̀.
But they couldn't help him.
Ọmọ ọ̀dọ̀ tó wà nínú ilé rẹ̀ tí òun ìbá má kà sí, tí kò tiẹ̀ ní jọ ọ́ lójú, òun ló pe madam.
The maid in his house that he did not regard, that he did not discount, called his wife, "Mommy,
Madam, ah, mo ṣàkíyèsí.
I noticed that it's as if daddy has leprosy."
Ó dàbí pé ẹ̀tẹ̀ wà ní ara daddy. Tó bá jẹ́ wọ ni madam,
If you are the madam of that house, all the madams present, that your maid,
gbogbo madam tó wà níbí, kí ọmọ ọ̀dọ̀ dé, àgàgà kó jẹ́ pé ibi tí ẹ̀tẹ̀ yẹn wà, àbí aṣọ ni, ǹjẹ́ ò ní bèrè wípé báwo ló ṣe rí i?
especially if where the leprosy is under the cloth, won't you ask that, how did you know
Ọjọ́ yẹn ló máa kúrò nílé ẹ̀.
that maid will leave that day?
Ṣùgbọ́n
But
madam yẹn ní ẹ̀mí mímọ́.
the woman had the Holy Spirit.
This may just be the angel tí Ọlọ́run kó máa sin ilé wa lọ.
Ó lè jẹ́ áńgẹ́lì náà rèé that the Lord said should go in our house.
Tí mò ń lò bí ọmọ ọ̀dọ̀.
That I'm using as a maid.
Tí mò ń tẹ̀ mọ́lẹ̀, tí mò ń jẹ níyà.
That I'm marching on and punishing.
Ohun mìíràn tá ń gbàdúrà rẹpẹtẹ sí,
Sometimes the things we pray for long for,
Ọlọ́run á dẹ̀ máa wò nínú ìwà wa.
God will look at it in our behavior.
Ẹni tó ń bèrè ojú rere mi.
This one asking for my favor.
Ẹ wo tó ń ṣe nínú ohun tí mo gbé lé lọ́wọ́.
Look at how he's treating those things I gave him.
Ẹni tí mo rán sí láti tọ́jú rẹ̀.
Those I gave to him to look after.
Àwa kọsẹ̀ lára rẹ̀.
He will now stumble on him.
Ọmọbìnrin yẹn sọ fún tó.
That maid said,
Òun náà pẹ̀lú ìrẹ̀lẹ̀ àti ìgbàgbọ́.
and with humility and faith, Went to her husband.
Ó lọ Bá ọkọ rẹ̀. Ẹ jọ̀ọ́ sà o. Mo mọ̀ pé general nìyí o.
Excuse me, sir. I know you are a general.
Ẹ̀yin lẹ wà lórí gbogbo àwọn army Syria.
You are the commander of the Syrian army.
Gbogbo àwọn ọmọ ogun yẹn ni wọ́n ń tẹríba tó ń wárí fún yín.
All those soldiers bow. But
Ọmọ ọ̀dọ̀ mi ó sọ wípé ohun tó máa tán ọ̀rọ̀ yín wà ní Ísírẹ́lì.
my maid said, What will solve your problem is in Israel.
Àfi tá a bá débẹ̀.
Except if we go there.
Ẹ̀ẹ́n, òun náà mọ̀ pé mo dẹ́tẹ̀.
So she knows I'm a leper.
Ọmọ ọ̀dọ̀ tó mọ̀ pé bàbá dẹ́tẹ̀ tí kò tú àṣírí rẹ̀.
The maid servant that knew but did not.
Áńgẹ́lì Ọlọ́run ni.
That's an angel of the Lord.
Òun ló bá lọ bá ọba.
They now went to the king.
Ọba, wọ́n sọ fún mi wípé wòlíì kan wà ní Ísírẹ́lì o.
King, they said that there is a prophet in Israel that heals.
Ó ń ṣèwòsàn o. Ó ń múni láradá o.
That heals.
Now, ọba yìí ti ní ìdánwò pẹ̀lú Ísírẹ́lì.
This king has had a problem with Israel.
Ìgbà tó bá fẹ́ lọ jà, tó fẹ́ bá wọn jà, tó fẹ́ gbà lọ́wọ́ wọn.
Each time he went to war,
Elijah sọ fún ọba tiẹ̀.
Elijah will tell his king.
Elisha á sọ fún ọba tiẹ̀. A ní ẹ ẹ Dótánì òun ni wọ́n ti fẹ́ pàdé ẹ̀ lẹ́nìí.
Elisha will tell his king that they are going to meet at Dothan.
Ibi báyìí. Ọba yẹn wá béèrè lọ́wọ́ wọn wípé ta ló ń gbénu ilé mi tó ń ṣòfófó mi fún àwọn ará Ísírẹ́lì tó jẹ́ pé tí wọ́n fẹ́ dé ká tó débẹ̀, wọ́n á ti kúrò níbẹ̀.
And the king now asked, "Who lives in my house that spies on me to the Israelites? That before we get there, they will left.
Mi ò rí wọn mú.
And I have not been able to catch them."
Wọ́n ní wòlíì kan ni.
They said he's a prophet.
Wòlíì yìí ọ̀tá ló jẹ́ fún ọba yìí nípa iṣẹ́ ìríjú rẹ̀.
This prophet is an enemy to this king by his work.
Tí o bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ọ̀tá ló jẹ́ fún àwọn tayé.
If you are a servant of the Lord, you are an enemy to the people of the world.
Ṣùgbọ́n agbára wà nínú rẹ láti tẹ̀síwájú.
But there is power in you to progress.
Wọ́n á jáde sí ẹ lọ́nà kan.
They will come against you in one way and they will flee in seven ways.
Wọ́n sá níwájú rẹ lọ́nà méje. Alàgbà ń sọ, ó ní ọjọ́ òní ọjọ́ ìdáǹdè ni.
They said today is a day of Àmín Jésù.
Olúwa yóò tú ìdè rẹ. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ bà lé aya.
The spirit of humility fell and on the husband also.
Ẹ̀mí ìrẹ̀lẹ̀ bà lé ọkọ. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ bà lé ọba.
And even on the king.
Ó ránṣẹ́ sí ọba Ísírẹ́lì.
He sent to the king of Israel.
Olórí ogun mi
He said, "My captain
ó ní ẹ̀tẹ̀ ńlá o.
has a great leprosy.
Ẹ mo rán bọ̀ kó bá mi mú lára dá.
I'm sending him to you for healing."
Ọba Ísírẹ́lì ní ẹgbọ́n bó ti ń wá mi níjà.
The king of Israel said, "See how he seeks my trouble.
Èmi aṣẹni tó lè wo ni sàn.
Am I the one that heals?"
Èlíṣà gbọ́.
Elisha heard.
Ẹ rán kó wá sí ọ̀dọ̀ mi.
"Ask him to see me."
Ó dẹ̀ dọ́dọ̀ ẹ̀.
And he got to him.
Bíbélì ní kò tiẹ̀ dọ́dọ̀ ẹ̀ pé ẹ máa wọlé sà, general, field marshal Kò ṣe gbogbo yẹn.
The Bible He did not even accept him. He didn't do all the protocol.
Ọ̀ọ́kán ló dúró.
He just stood afar.
Torí ẹnìkan kò lé adẹ́tẹ̀ sí gbòòrò.
Because the lepers don't live in the among the Israelites.
Láàrin Ísírẹ́lì, inú gbọ́dọ̀ ń gbé.
They live in the bush.
Ẹni mímọ́ ni Elisha.
Elisha was a holy one.
Kò lè fọ ọwọ́ kan adẹ́tẹ̀.
He can't touch a leper.
Gẹ́gẹ́ bí òfin Ísírẹ́lì.
According to the law of Israel, he only spoke the word.
Ọ̀rọ̀ nìkan ló sọ. Lọ sí odò Jọ́dánì kó ti ara rẹ bọ̀
Go to River Jordan and dip yourself in it
Ní ìgbà méje.
ní ìgbà 7.
seven times.
Ẹran ara rẹ
Yóò sì mọ́.
And your
yóò sì bọ̀ sípò.
Now, ohun tí mo fẹ́ kó wò níbí ni wípé ẹni tọ́lọ́run á rán sí ẹ láti ṣe é lóore,
flesh will be restored. What I want you to notice here is one that the Lord will send to you to help.
láàrin ọ̀sẹ̀ yìí wàá pàdé rẹ̀.
In this way you will meet him.
Áńgẹ́lì ìmọ́lẹ̀ tí yóò sìn ọ́ débi ayọ̀ rẹ.
The angel of light that will direct you to place of your joy.
Tó o bá ń lọ direction,
If you go in his direction,
atẹ́gùn ò ní gbé ẹ kúrò.
the breeze will not sweep you away.
Ènìyàn ò ní gbé ẹ kúrò.
Man will not sweep you away.
Ẹran ara ò ní gbé ẹ kúrò.
Flesh will not take you away.
Ohun tí mo ń sọ ní ojú rere Ọlọ́run tó fẹ́ fi yí wa ká bí àṣà.
What I'm talking about is the favor of God that surrounds us like a shield.